Ẹ káàárọ̀, àkójúmọ́ àkójúmọmọ tó tún máa rí ìmọ́lẹ̀ ọjọ́ ní. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Sister Tọ́pẹ́ Àlàbí tó ń bá wa fi orin ọpẹ́ wọlé lẹ́ni. A fi ń gbé Jésù ga torí ẹni tó bá ti ń sùn tó ń jí tó ń wọṣọ tó dúró lọ́rùn rẹ̀ nítòótọ́, ìyanu ńlá ni eléyìí jẹ́ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa, torí kásùnkájí iṣẹ́ ìyanu kan ní lọ́tọ̀, torí ọ̀pọ̀ ló sùn tí wọn ò jí mọ́. Bí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ tó mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ ẹni ní ayọ̀ àti àlàáfíà. Lórí ètò Ọ̀run Ṣí òní a tún wà ní àárọ̀ yìí bí a ṣe máa ń ṣe ní àràárọ̀ lábẹ́ èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Òun náà ni a máa máa sọ̀rọ̀ lórí lénìí. Adúpẹ́ tàná, adúpẹ́ tí ọ̀sẹ̀ tó kọjá, adúpẹ́ tó oṣù tó kọjá, adúpẹ́ èyí tí a tún fẹ́ gbọ́ ní àárọ̀ ìtorí ọ̀rọ̀ Ọlọ́run òun náà ló mú wa tẹ̀síwájú nínú ohun gbogbo tí a bá ń ṣe. Yìn Ọlọ́run òun ni àkọlé títí òní. Yìn Ọlọ́run, yìn Ọlọ́run. Ṣé ẹ̀yin náà yin Ọlọ́run lánàá ní èyí tí a sọ? Èyí tí a sọ máa tẹ̀síwájú lónìí. A rí Bíbélì ká wa, àkọsórí wa tèní kà. Àkọsórí tèní òun náà ní a ó rí kà nínú ìwé orin Dáfídì, ìwé orin Dáfídì 124, 1 to 8, 124, orí kìíní tí dé orí kẹjọ, orí kẹjọ. A máa rí àkọsórí tèní kà nínú orí kejì. Ibẹ̀ ni a ó ti rí orí kejì kà. Inú Bíbélì káwa náà, òun náà ni a ti mú àkọ́sórí jáde tí ó jẹ́ orí kejì, èyí tí ó ń kà báyìí wípé, ìbá ṣe pé Olúwa tí ó ti wà fún wa nígbà tí àwọn ènìyàn dúró sí wa. Òun ni àkọ́sórí wa sì ní ibẹ̀ náà ni a ó ti rí Bíbélì kí ó kà wá tèní kà. A ó wá mú láti orí kìíní tí dé ìkẹjọ. Èyí tí ó kà báyìí wípé ìbá ṣe pé Olúwa, èyí tí Bíbélì ó kà báyìí pé nígbà tí Olúwa ti wà pẹ̀lú wa, kí ni Ísírẹ́lì ò bá máa wí nísinsìnyí? Ìbá ṣe pé Olúwa tí ó ti wà fún wa nígbà tí àwọn ènìyàn dúró sí wa. Ní ìgbà náà ni wọ́n bá gbé wa mì láàyè ní ìgbà tí ìbínú wọn ru sí wa. Ní ìgbà náà ni omi wọn ni ìbá bò wá mọ́lẹ̀, ìṣàn omi ìbá borí ọkàn wa. Ní ìgbà náà ni agbéraga omi ìbá borí ọkàn wa. Olùbùkún ni fún Olúwa tí kò fi wá fún wọn bí ohun eyín fún wọn. Ọkàn wa yọ́ jáde kúrò nínú okùn apẹyẹ, okùn já, àwa sì yọ̀. Ìrànlọ́wọ́ wa ń bẹ ní ọwọ́ Olúwa tí ó dá ọ̀run òun ayé. Ibí ní àparí Bíbélì káwa ìtẹ̀ní sí. Ǹjẹ́ kí ni ìwàásù yìí tí wọ́n ní fún wa lénìí, èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè? Ẹ máa bá wa kálọ. Ní èní, mo fẹ́ ràn ọ́ lọ́wọ́ láti gbé Olúwa ga. Mo fẹ́ kó mọ rírì ìdí tí ó yẹ kí o fi máa gbé Olúwa ga. Ìwọ ò mọ àwọn ewu lóríṣiríṣi èyí tí Ọlọ́run ti gbé fò ọ́ dá kódà ní ìgbà tí o dùbúlẹ̀ tó wà lórí oorun tó ń sùn. Láìpẹ́ yìí nígbà tí ó kọjá ni arákùnrin kan mú ọmọ rẹ̀ obìnrin wá bá mi láti ìlú Ìlọrin ní orí ilẹ̀ pàgọ́. Ọmọbìnrin yìí lọ bá bàbá rẹ̀, ó jẹ́wọ́ fún pé àjẹ́ ni òun. Bàbá rẹ̀ kọ́kọ́ rò pé eré ni ó ń ṣe torí kò gbàgbọ́. Àfi ìgbà tí ó dé abẹ́ ibùsùn tí ọmọdé yìí náà sùn tí ó rí ẹ̀jẹ̀ ènìyàn níbẹ̀ tí ó mu ló ṣẹ̀ tó mọ̀ pé kì í ṣe eré ló ń ṣe rárá o. Ẹ wá wò ó, ní ẹ̀yìn ìgbà tí a gbàdúrà ìtúsílẹ̀ fún ọmọ ìtàn láti ọwọ́ àwọn àjẹ́ tí ó ti tán, òun náà ni bàbá rẹ̀ wá ní pé, ẹ jọ̀wọ́ olùṣọ́àgùntàn, ọmọ yìí ń ó fi sílẹ̀ láti jẹ́ kí ó máa bá yín gbé. Bẹ́ẹ̀ ni mo wá fún lésì wípé bí bá jẹ́ pé Ọlọ́run ò wà pẹ̀lú rẹ ni láti ọjọ́ tó ti ń bá ọmọbìnrin yìí gbé abẹ́ òrùlé kan náà nínú ilé kan náà, kí ni ìwọ láti jẹ́ kí o wà níbi níwájú mi ní wákàtí ọ̀wọ̀ yìí tó ń bá mi sọ̀rọ̀? Ìwọ náà tó wá láǹfààní àti máa gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀, ṣé o mọ́rú àwọn ẹ̀dá èyí tí wọ́n bá gbélé lọ́wọ́lọ́wọ́ tí ó wà yìí? Mélòó wá ni ìwọ wá fẹ́ dámọ̀ nínú àwọn ìkookò tí wọ́n fi àwọ̀ èèyàn bora, tí wọ́n iṣẹ́ pẹ̀lú rẹ̀, tí wọ́n sì wà ní àárín àgùntàn? Ọ̀pọ̀lọpọ̀ wa la jẹ́ gẹ́gẹ́ bí aláìmoore sí oore tí Ọlọ́run nínú gbogbo ohun tí Ọlọ́run ṣe fún wa, tá a sì jẹ̀bi rẹ̀. Ọlọ́run ti yọ wá lóríṣiríṣi àwọn àtakò àwọn ẹlẹ́mìí òkùnkùn. Síbẹ̀síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ mọ̀ láti yin Ọlọ́run. Kí á fojú inú wò bí Ọlọ́run bá wá káàbò rẹ̀ kúrò ní orí rẹ̀, ó mọ̀ pé lẹ́yìn kó tó di ọjọ́ kan ó ti di ẹni tí a gbégbìn tí ò ní sí lórí ilẹ̀ ayé mọ́, lórí ilẹ̀ alààyè mọ́. Bóyá ìwọ wá lérò wípé kò sí àwọn ẹ̀mí òkùnkùn kan èyí tí wọ́n fẹ́ kí ó jẹ́ pé kó tálákà débi wípé ó mọ̀ lọ jẹun ní àkìtàn bí.
Wá wo ọ̀pọ̀lọpọ̀ ọfà òun ni wọ́n ti ta lóríṣiríṣi tí Ọlọ́run ò jẹ́ kí ó bá ọ, tó jẹ́ pé bí Ọlọ́run bá wá sí pẹ̀lú rẹ ni, àwọn ọ̀tá ẹ̀ wọ́n ti gbé ọ mì láàyè. Bó bá wá jẹ́ pé Ọlọ́run ò máa jà fún gbogbo àwọn ìdojúkọ rẹ ni, ta ni ìwọ ní èní? Ṣé o wá ti mọ àkàìmọye ìgbà èyí tí wọ́n ti jẹ májèlé ni tí ò sì nípa ní ara rẹ̀? Ṣé ìwọ mọye àkàìmọye ìgbà tí àwọn ọ̀tá ti wá bá ọ nígbà tí ò ń sùn tí wọ́n fẹ́ kó jí sílẹ̀ àlàyé ní ọjọ́ kejì? Ní èní mo wá fẹ́ kó wá kó mú wá sí ìṣe, kò sí ohun náà tí o fẹ́ ṣe ní àárọ̀ yìí, kó wáyè láti yin Ọlọ́run. Yìn wá látinú ìsàlẹ̀ ọkàn rẹ. Yìn fún gbogbo oore èyí tí ó ti ṣe fún ọ, èyí tí ó wò pé bóyá ṣùgbọ́n tàbí ni kó yìn láti ìsìn wákàtí yìí lọ. Ìwọ bẹ̀rẹ̀ sí yìn. Ibí ni ètò ọ̀run ṣí yóò parí sí fún tèmi, èyí tí a kọ látọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè. Kí wá ní kókó ohun tí wọ́n ní fún wa lénìí kí a tó máa lọ? Bí ó tiẹ̀ ṣe 30 ìṣẹ́jú ní èní, fi bẹ̀rẹ̀ sí yìn ẹni tó ti ń dáàbò rẹ̀ bọ́ láti ọdún yìí sẹ́yìn wá. Bẹ̀rẹ̀ sí yìn, ó dẹ̀ ṣetán láti ṣe kíni, ó ṣetán láti gbọ́ ohùn ìyìn rẹ gẹ́gẹ́ bí ẹbọ ọpẹ́ sí ní àárọ̀ yìí. Ìwọ gbìyànjú láti fi ètò ọ̀run ṣì ránṣẹ́ èyí bí o ṣe ń wò sí àwọn tí wọ́n sọ èdè Yorùbá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, káwọn náà lè jẹ́ alábàápín nínú èdè Yorùbá títí àárọ̀ yìí. Kí Ọlọ́run kí ó wà pẹ̀lú wa, ọ̀run yóò ṣì fún yín bí ẹ ṣe ń ṣe lè ní orúkọ Jésù. Àwa náà látún, èmi àti yín látún pàdé ara wa ní ọ̀la bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Àwa lá máa wá, ẹ̀yin náà lá máa bá. Ìpàdé tún di ní ọ̀la ní orí ètò yìí, lórí ètò ọ̀run ṣí ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀, òun náà ní eléyìí. Ìpàdé tún di lọ́la. Sister Tọ́pẹ́ Àlàbí, ibo lẹ́wà? Ẹ jẹ́ ká tún máa lọ.